Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Ohun tí a máa sọ lé ní òun ni ọ̀rọ̀ ọba Muyideen, ọba ti ìlú Ẹdẹ. Fídíò tẹ́ ń wò yìí, ẹ rí bí ọba ìlú Ẹdẹ tó ṣe kúnlẹ̀ fún Emir of Ìlọrin. Òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń jáde tí wọ́n ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sí ọba Muyideen. Àmọ́ ibi tí èmi ń lọ nínú ọ̀rọ̀ yìí, ó yàtọ̀ síbi táwọn tó kù ń lọ. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ, mo rí gẹ́gẹ́ bíi wípé wọ́n lẹ́tọ̀ọ́ láti sọ, torí pé lójú ti tèmi, ọba Muyideen ó fi ojú àṣà gbolẹ̀. Kò ń ṣe wípé kò lè bọ̀wọ̀ fún Emir of Ìlọrin, torí tá a bá wò dáadáa, Emir of Ìlọrin ju ọba Muyideen lọ, torí pé nílẹ̀ Yorùbá a máa ń bọ̀wọ̀ fún àwọn tó bá jù wá lọ. Tẹ́ bá wo ìgbà tí ẹ máa ń rí pé Awùjalẹ̀ of Ìjẹ̀bú land, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ìmíì ló máa ń fẹ́ bow down fún. Kò ń ṣe bí kò ṣe wípé ọ̀rọ̀ wípé òkè ọba yìí jù mí lọ nínú age, ó tún jù mí lọ nínú ipò tá a bá ń to ranking. Now, ọba ìlú Ẹdẹ, ìlú Ẹdẹ jẹ́ ìlú kan tó jẹ́ pé is very very important to Yoruba people, but ohun tẹ́mi ò mi ò ní pé kò lè bow down fún tó gẹ́gẹ́ bí wípé ó jù lọ, ó lè bow down fún, but why tí ọba ìlú Ẹdẹ kúnlẹ̀? Ibẹ̀ yẹn ni mò ń lọ. Kí ló fà á tọ́ba ìlú Ẹdẹ tó kúnlẹ̀ fún Emir of Ìlọrin? Tá bá tiẹ̀ gbọ́ pé ó bá ò a gbọ́ yẹn gẹ́gẹ́ bíi wípé ọmọ Yorùbá tòótọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá a kì í wo ipò tá wà. Tẹ́ bá wo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bó ṣe jẹ́ president tó yẹn, several people tó ti pé ẹni wọ́n jù lọ ló máa ń bow down fún, ó máa tẹ̀ completely ni. Òun yìí ni mo yìí rí gẹ́gẹ́ bíi pé òkè nínú àwọn president tó ti jẹ tí wọ́n jẹ́ believe wípé this is who we are, bó ṣe kọ́ wa lélẹ̀ láti lé. But mi ìdí tí mo ìdí tèmi ṣe máa jáde láti sọ láti against ọ̀rọ̀ yẹn ni pé ọba ìlú Ẹdẹ ò lẹ́tọ̀ọ́ láti kúnlẹ̀ fún Emir of Ìlọrin. Àrífín ni, ó ti rí position ẹ̀fín. Ẹ jẹ́ máa ọmọ Ìlọrin, ẹnu wọn jágbajàgba ni, wọ́n kàn máa sọ̀rọ̀. Wọ́n lè sọ wípé, ah, ó ti di bàbá ọba, bàbá kínní kan ló di, because ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tó wà nílọrin yẹn, irọ́ tó máa ń pa ti pọ̀jù lórí ọ̀rọ̀ ìtàn ilẹ̀ Yorùbá láti dojú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kodò, torí pé wọ́n believe pé nǹkan táwọn gbé dání ó ju ti ilẹ̀ Yorùbá lọ. And meanwhile, to me, religion is just a politics. If you believe in your God, you can become anything you want to become in life. But ẹ mọ̀, a ti sọ ọ̀wọ́n ọ̀rọ̀ yìí, a ti sọ di politics mọ́ra wa lọ́wọ́. Ìdí nìyẹn tí máa ṣe ń sọ fáwọn èèyàn, èmi ò fi bẹ́ẹ̀ kúndùn pé kéèyàn gbé ẹ̀sìn sórí. Bí ṣe wà yìí, ilẹ̀ Yorùbá làkọ́kọ́ kí tó mú ẹ̀sìn tó ń jẹ́ mùsùlùmí. Gbogbo ẹnu mo lè fi sọ, ilẹ̀ Yorùbá, ìlú mi làkọ́kọ́, torí tó o bá ti sí peace, kò sí bí mo ṣe fẹ́ sin lọ́hùn. Tó o bá sí peace nílùú mi, kò sí bí mo ṣe lè sin Ọlọ́run. Reality ni eléyìí. Ń sọ̀rọ̀ pé bóyá àwọn àfa kan, no, but àwọn kan gbé ẹ̀sìn síwájú ibi tí wọ́n ti ṣẹ̀ wá, bí àwọn alùsùnà, àwọn mùsùlùmí kan tó jẹ́ pé alákatakítí kọ́kọ́ máa sọ̀rọ̀ ara wọn. Ohun tó fà á nìyẹn tẹ́ fi rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà wọn ò ní respect fáwọn ọba aláyé. Àwọn ọba aláyé náà, ní tójú ti tèmi, wọ́n fẹ́ máa ríra wọn fín, wọ́n fẹ́ máa rí ara wọn fín. Èmi ò ní pé irú nǹkan báyìí ò lè ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀, bọ́ aláti jókòó rò wípé ohun tí ọba ìlú Ẹdẹ ṣe yìí, ohun tó kù díẹ̀ káàtó ni. Ipò tí ìlú Ẹdẹ wà nílẹ̀ Yorùbá kò ṣepò lásán, Torí pé o ti wọ́ ilẹ̀ Yorùbá túrúrú nílẹ̀. Mi ò lòdì sí wípé kò lè bow down fún gẹ́gẹ́ bí wípé ẹ mọ èjì ọba Emir of Ìlọrin ni, àgbàlagbà ni. Àmọ́ kí ló fà á tó fi kúnlẹ̀? Ibẹ̀ yẹn lèmi ń lọ, because position yẹn o gbọ́dọ̀ protect ẹ̀. Má gbé ẹ̀sìn síwájú ìlú ẹ, má gbé ẹ̀sìn síwájú ìlú ẹ. Ọlọ́run lèèyàn kọ́kọ́ gbé síwájú. Ẹ̀sìn ṣe rí, ìyàtọ̀ wà nínú ẹ̀sìn àti religion. Sorry, ìyàtọ̀ wà nínú pé a mọ Ọlọ́run àti religion. Religion kọ̀ọ̀kan ló nígbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run dá dúró láyé ọ̀tọ̀ ni. Ẹ má yẹ ká bring in kínní, torí àwọn àfáà kan jáde, wọ́n ní kílẹ̀ kí ló fà á, kí ló ṣe mẹ́, ṣebí ọba Emir of Ìlọrin ó jùlọ, ó ṣe gbá kan, ẹ ó jùlọ nínú ipò. Kò jùlọ nínú ipò, torí pé ẹ̀yin tí ẹ wà nílùú Ìlọrin, ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ Yorùbá nílẹ̀ Ìlọrin. But àpọ̀lọpọ̀ àwọn ẹlòmíì máa ń wà tó yẹ pé àwọn ọ̀rọ̀ yìí ó máa ń cause controversy, ló máa ń fà táwọn èèyàn míì òkè òkè wọn kì í fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ yìí. But ohun tí ọba yìí ṣe, no, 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 ó kù díẹ̀ káàtó. Kò jẹ́ kó ọba kó ṣe bẹ́ẹ̀ yẹn kúnlẹ̀ níwájú ọba ẹgbẹ́ ẹ̀, níwájú ta làwọn Arab já mọ́, ta ni àwọn Ìlọrin níwájú ọba nílẹ̀ Yorùbá. Tá bá kó gbogbo ọba Nàìjíríà papọ̀, èmi believe pé àwọn ọba ilẹ̀ Yorùbá ni wọ́n strong jù. But because of politics, wọ́n ti fi politics bà every guarantee jẹ́. Ìjẹkújẹ táwọn ọba ń jẹ, ẹ wo bí ọba Rashidi Àkànbí ṣe ń ṣe níwò kété tó lọ sílẹ̀ ilẹ̀ Mẹ́kà, tó lọ, tó ń gbé jẹun, tó ṣe gbogbo ẹ̀. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe, ẹ wo bó ṣe ń tàpá sílẹ̀ Yorùbá because of, see, there's a difference between God. See, tábàyì ń gbé ẹ̀sìn sórí, ẹ lọ wo ibi tó ti ń gbẹ́sìn sórí, ẹ lọ wò lú yẹn, ṣé ìlú yẹn ṣó tò? Ibi tí wọ́n ti gbé ẹ̀sìn sórí, ẹ lọ bá mi confirm ẹ̀, ṣó tò? Tabawi kan, ọba olúwa jáde, a ní ẹ ẹ̀yin tẹ́ ń fi hàn ṣe wúbọ, ẹ̀yin tẹ́ ń fi hàn ṣe kíníkan kíníkan. Ilẹ̀ Haúsá, ibẹ̀ lògùn pọ̀ sí jù, ibẹ̀ ni wọ́n ti làwọn ọkùnrin ti ń bára wọn sùn jù. Kò rí yẹn sọ, àbí kò ń ṣẹlẹ̀ mùsùlùmí? But the way báwọn àfa, torí àwọn àfa tó jáde sọ̀rọ̀ yìí ló yẹ kí n máa sọ àwọn ọ̀rọ̀ yìí o, because kò sí èyí tó kàn yín bẹ́ẹ̀ táwọn ilẹ̀ Yorùbá bá sọ wípé ohun tó bá wọn ṣe ò dáa. Kò sí èyí tó kàn yín bẹ́ẹ̀, torí ẹ̀yin ilẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń rọ irọ́ kalẹ̀ láti fi àṣà Saudi Arabia láti fi bo ìtìlẹ̀ Yorùbá mọ́lẹ̀, because of pé ẹ believe pé ẹ òòṣà ni àwọn kí ló kẹ́ òòṣà kọ́. Ilẹ̀ Yorùbá ní Ọlọ́run. Ọlọ́run tẹ́ ń sìn, òun náà lọ́lọ́run tílẹ̀ Yorùbá ń sìn. So ohun tí ọba ìlú Ẹdẹ ṣe, àwọn èèyàn ní láti condemn ẹ̀. Mi ní kó má respect ọba Emir of Ìlọrin, mi ní kó má respect ẹ̀ gẹ́gẹ́ bíi pé àgbà ni, ó ti gbàgbà. Mi ní kó má respect ẹ̀, but má wọ institution yẹn ńlẹ̀, má wọ ńlẹ̀, má bàjẹ́, because àwọn kan nìwọ náà govern, àwọn kan ló fi ẹ́ jọba, náà fi ẹ́ jọba lé lórí pé òkè máa jọba wọn. Ìlú ni bí Ìlọrin ṣe jẹ́ ìlú náà ni Ẹdẹ ṣe jẹ́ ìlú. Ìlú ẹ lọ láti gbé síwájú síwájú ẹ̀sìn. Ọlọ́run lèèyàn kọ́kọ́ gbé síwájú, kò ń ṣe ẹ̀sìn, torí ẹ̀sìn yẹn wọ́n ti dàrú, ẹ̀sìn yẹn wọ́n ti dàrú. So ẹni bá ní làákàyè ò gbọ́dọ̀ fi ẹ̀sìn síwájú, Ọlọ́run ló gbọ́dọ̀ fi síwájú. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ lọ́lọ́run, ó dá dúró ni. Ọlọ́run ò lẹ́sìn, torí tọ́lọ́run bá lẹ́sìn, Ọlọ́run á ṣe paṣíà. Ọlọ́run ò ní ẹ̀sìn kankan. Ẹ lè sọ pé Mùsùlùmí lọ́lọ́run, ẹ lè sọ pé Christian lọ́lọ́run, ẹ lè sọ pé àwọn babaláwo lọ́lọ́run. Ẹ mọyì ẹ̀sìn tó wà láyé ni. Ẹ lè sọ pé Saudi lọ́lọ́run wà, ẹ lè sọ pé ibìkan. So kò Ọlọ́run ò ní ẹ̀sìn. Ẹni tó bá ti fi ẹ̀sìn síwájú, ó máa parun. Ẹ̀sìn ẹ̀ Ìlú tó wà ló kọ́kọ́ gbọ́dọ̀ fi ṣíwájú láti create peace. So ọba ìlú Ẹdẹ Muyideen, ẹ fuck up. Ń tẹ́ ṣe yẹn òun kó ẹ lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀. Ọba ẹ lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀ níwájú ọba ẹgbẹ́ yín. Ta ni ọba Ìlọrin níwájú ọba Ẹdẹ? Ta ni? Àgbà pé ó jù yín lọ lọ́jọ́ orí, tẹ́jẹ̀ ti bọ̀wọ̀ fún. Èèyàn kì í bọ̀wọ̀ kọjá ipò èèyàn. Ẹ bow down fún ẹ hẹ́n. Ilẹ̀ Yorùbá ló nìyẹn, àwọn kì í ṣonígbéraga, a kì í fi Ọlọ́run kẹ́wọ́ pé a gbọ́dọ̀ dọ̀bálẹ̀. Gbogbo àwọn tẹ́jẹ̀ ń sọ tó pé wọn ò lè dọ̀bálẹ̀, wọn ò lè dọ̀bálẹ̀, wọ́n ń dọ̀bálẹ̀ sórí ìyàwó wọn o. Ìyàwó lásán lásán, wọ́n ń dọ̀bálẹ̀ sórí ẹ o. Àwọn tí wọ́n lé wọn lè kúnlẹ̀ fẹ́ni tí wọ́n ń kúnlẹ̀ tó ń fún ìyàwó wọn láti ẹ̀yìn o. Wọ́n máa kúnlẹ̀ bá wọn ní kí ìyàwó wọn bẹ̀rẹ̀. Àwọn ìjẹ́ lè kúnlẹ̀ fún ìyá wọn àti bàbá wọn. Àwọn á sọ pé Ọlọ́run nìkan ló ní ìkúnlẹ̀, Ọlọ́run nìkan ló ní ìdọ̀bálẹ̀. Ẹ jọ, ẹ ṣe ń dọ̀bálẹ̀ sórí ìyàwó yín tó bá pẹ́ Ọlọ́run nìkan ló ní? Ẹ ṣe ń kúnlẹ̀ tẹ́ ń gbé fún ìyàwó yín? Ṣé ní gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, ẹ jẹ́ ká máa ní ọ̀rọ̀, ẹ jẹ́ ká máa ru ọ̀rọ̀ ká tó sọ. So ọba Ẹdẹ, ìlú Ẹdẹ jẹ̀bi lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ó jẹ́ ní lẹ́tọ̀ọ́ láti jáde láti apologize fúnlẹ̀ Yorùbá, torí níwájú wọn tí ẹ̀ ń ṣẹgbẹ́ position ni mò ń sọ sí yìí o. Ta lọ́ba Ìlọrin? Ta ni? A ní kí jù báyìí lọ lórí ètò. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.